Ìrírí ayé kò lè tán, ojú ayé rèé lóde. Ìyàwó tá a fẹ́ níṣu lọ́kà, òbí máa méjì falẹ̀ o. Aráyé ẹ wá wo kàyéfì o. Ìrírí ayé kò lè tán, ojú ayé rèé lóde. Ìyàwó tá a fẹ́ níṣu lọ́kà, òbí máa méjì falẹ̀ o. Aráyé ẹ wá wo kàyéfì o. Bọ́kùnrin ronú jù yóò para rẹ̀. Bó bá dẹ̀kú tán, ta ni yóò jogún ìyàwó ọ̀hún? Túndé Thomas, èyí lè aráyé ń ṣe dárò. Ìrírí ayé kò lè tán, ojú ayé rèé lóde. Ìyàwó tá a fẹ́ níṣu lọ́kà, òbí máa méjì falẹ̀ o. Aráyé ẹ wá wo kàyéfì o. Ìrírí ayé kì í fi ní pa.
Ọlọ́ọ̀bá ń gbọ́.
Ọgbọ́n ni fi kọ́ ni. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Kábíyèsí ọ̀rọ̀ tún dé.
Gbogbo ọ̀tọ̀ òkùlú ẹ̀tún jẹ́ àjọ rìnrìn àjò ìrírí.
Ẹ jẹ́ àjọ gbéra pa.
Ìyàwó ilé bímọ méjì fún ọ̀gá rẹ̀ lẹ́nu iṣẹ́.
Yẹ́pà.
Ọkọ wá fìrònú para rẹ̀.
Àtàtà.
Ọ̀rọ̀ Túndé Thomas, Mọ́yọ̀ Thomas àti Adam Nuru, managing director FCMB. Ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasí o.
Gbogbo wa la gbọ́.
Olè òní jàgbà kọ́ mọ̀ sí lójú fèrè.
Bẹ́ẹ̀ni, Àkàndá.
Kárí ayé ni aṣọ oníṣúgà tí wọ́n kọ́ làkọ́kọ́, kò sì lè jẹ́ ìgbẹ̀yìn láéláé.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́.
Àfi tá a bá kàn ń parọ́ tanra wa.
Bẹ́ẹ̀ni ọjọ́.
Bọ̀tì bọ̀tì Oríṣiríṣi ẹ̀ka nìtàn ń pa.
Àmọ́ Àkàndá.
Àwọn kan ní Mọ́yọ̀ pé Túndé fúnra ẹ̀ pé àwọn ọmọ méjèèjì kì í ṣe tiẹ̀.
Òun kọ́ ló ní.
Adam Nuru ló ń bí wọn fún. Àwọn kan ní kò wí fún ọkọ ẹ̀ lọ́ka àwọn méjèèjì papọ̀.
Ìyẹn ọ̀gá ẹ̀.
Ìyàwó ẹ̀ ò dẹ̀ deny. Àwọn kan ní Túndé Thomas ló làwọn ọmọ.
Òun ló ní.
Ṣùgbọ́n Mọ́yọ̀ àti ọ̀gá ẹ̀ Adams wọ́n ní nǹkan kọ̀kọ̀ papọ̀.
Wọ́n bára
Oríṣiríṣi reactions ní tibẹ̀ jáde.
Gbogbo ayé.
Àwọn kan ló yẹ kó pa ìyàwó ẹ̀ ni. Àwọn kan ló tiẹ̀ ti yẹ kó pa MD ọ̀hún ti pẹ́.
Kí ló dé?
Àwọn kan níyàwó ẹ̀ ló ya lágbèrè. Àwọn èèyàn kan ní Adam Nuru lọ́yàkà.
Ọ̀gá ní kó mú bọ̀.
Wọ́n ní ṣe bí wọ́n lẹ́sìn kì í jẹ́ kókó abẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni nà.
Àkàndá ńlẹ̀mí bá ní ẹ̀jẹ̀ apabì káyàbẹ̀dùn.
Kí ló wí ọjọ́? Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Ṣé lóòótọ́ Túndé Thomas kọ́ ló ní àwọn ọmọ? Ṣé lóòótọ́ níyàwó sọ fún Thomas?
Pé kí ni?
Ta ló jẹ̀bi, ta ló jàre?
Ta nìkà?
Ìwo lọ́kàn managing director MCMB nínú ikú Thomas?
Iyún
Wáyé tí Túndé fi kú òjijì para rẹ̀? Ta ló gèèní, ta ló lòsì?
Ta ló sọ́ọ̀tì?
Ìyàwó tó torí ẹ̀ kú, ṣé yóò torí ẹ̀ kò ní súnmọ́ ọkùnrin mọ́?
Àwọn ọmọ ńkọ́?
Ni mo ṣe ní kí gbogbo ọkùnrin ó fi sùúrù pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wọn.
Pé kí ni ọjọ́ Àkàndá? Bẹ́ẹ̀ ni o.
Àbí àárọ̀ rẹ̀ da òun jó, ọ̀sán rẹ̀ da òun yọ̀, kò tí ì mọ báyé òṣèré náà.
Inú ẹ̀ yọ̀. Ó ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Káàbọ̀.
Ó dijọ́ ọkùnrin bá kú nǹkan tó mọ iye ọmọ tó bí o.
Obìnrin ló lè sọ.
Ẹ̀yin ẹ ṣáàjì ó di ọjọ́ tí wọ́n fẹ́ kí òkú bọ́ kòtò. Ọmọ gbọ́, ọmọ yìí fẹ́ bu yẹ̀pẹ̀ sí bàbá ẹ̀ lórí o.
Eléyìí náà fẹ́-
Lẹ́wọ̀ọ́jú ọmọ lẹ́kọ̀ọ́ ha.
Bó bá gé bá-
Ńgbọ́ bá dàbí ẹni pé wọ́n gé olóògbé sí méjì.
Carbon copy.
Does it mean pé kíyàwó lé ó yìnbọn jẹ lọ́nà àbáyọ?
Pé kí ni Ó commit suicide.
Kò sẹ́ran nínú ọbẹ̀ ayé mọ́. Ṣáàgùn lókùn tí gbogbo wa ń kan yín mọ́ kiri.
Àsámẹ́gùn là ń jẹ.
Kí ló dé tá a fúnra wa láyé gbé?
Kí ló dé?
Kí ló dé gan tákọ̀pẹ́ Ìbàdàn kọ tògbómọ̀ṣọ́?
Láyé wa le koko.
Wáyé tí onígbò òmùgbò tiẹ̀ lọ́tọ̀? Kí ló dé tí ń ta ní kì í tẹ́ wa lọ́rùn?
Ṣé bójú ọ̀run tẹ̀yẹ fò? Àbí?
Àfi ká nàgà ká gun àkàsọ̀ wo tẹni ẹlẹ́ni.
Ká nà kọ́kọ́. Kí ló wá dé?
Kí ló dé tó jẹ́ pé n tí ń wo ọmọ jẹ ló tún wo bàbá?
Ó tún ọmọ lọ sọ́run.
Asóòótọ́ ni pé ẹni ìṣúnṣe ò ní tètè mọ̀ bó ti níyàwó mẹ́fà tẹ́lẹ̀, yóò sì tún fẹ́ gba tó níyàwó kan ṣoṣo.
Pé kí ni ọjọ́? Èṣù nù.
Ṣé kò wọ́n mọ̀ wọlé gbélé ayé ni?
I wonder.
Láyé àtijọ́ lọ́dẹ kì í sán bàǹtẹ́ ọdẹ ẹgbẹ́ ẹ̀.
Ìdánù.
Obìnrin ni ò ní ìtẹ́lọ́rùn ni àbáwọ̀ ọkùnrin lọ́kẹ́jọ́à?
La lójú kòkòrò.
Dìpẹ́ǹdì ojú tí kálukú wa bá fẹ́ rí.
Ojú kò mú ò lọ.
Sí tọkọjú sẹ́nìkan ẹ̀yìn lọ́kọ sẹ́lòmíì.
Ìwọ.
Àìlèmójú kò ní tàwọn kan, àìní ìtẹ́lọ́rùn ń tàwọn kan.
Ojú kòkòrò
Kò jẹ́ ń gbádùn lobìnrin gbà fún tẹlòmíì.
Kò mú ò lọ.
Tipá tì kúùkù àìrẹ́gbẹ́ yẹ́ sí làwọn kan. Lóòótọ́ ni pé kákógún Lé fún kólékólé kò pé ọmọ jalè díẹ̀ sí Bẹ́ẹ̀ sì fi gbogbo ọ̀dẹ̀dẹ̀ jìyàwó àlè kò pé ọmọ fèrè ìfálè lọ.
Pé kí ni ọjọ́? Go on. Bẹ́ẹ̀ ni, Àkàndá.
But What of obìnrin tí ò ní option, bíi kòmí ọ̀ká àyàn má gba mi omi, like ọmọọṣẹ́ lábẹ́ ọ̀gá ẹ̀, ọmọ iye ọdún tó lò nílé, iye wàhálà tó ṣe kó tó ríṣẹ́ o.
Àmọ́ ọjọ́. Tó ríṣẹ́.
Ọ̀gá wa ní dandan ni kó wọ́n fẹ̀yìn rẹ̀ balẹ̀.
Kó tó gùn.
Tó o bá gbà fún mi, n ó tètè jẹ́ kí wọ́n gbé ọ̀gá lẹ́nu iṣẹ́, ó gba ẹ̀kúnwó owó oṣù.
Á promote
Ṣùgbọ́n tó o bá sọ pé no, iṣẹ́ dópin.
Ilé yá.
Bó tiẹ̀ fẹ́ torí iṣu jẹpo, ó torí epo jẹ́sù.
Ó di dandan.
Táwa lárí dálẹ́bi tó dé ní àbí Moyọ̀ àbí Adam Nuru?
Eyín ọ̀gá.
Orí ẹjọ́ lọ̀pọ̀ gbọ́ tí wọ́n fi ń bu èpè jólẹ̀, tí wọ́n fi ń béèrè forí Adam Nuru, tí wọ́n pé kí wọ́n lé e lẹ́nu iṣẹ́. Kí ló dé tí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ń ká wa lára ju tiwa lọ? Wáyé tá a kì í fi nǹkan sírò ara wa. Majority àwọn adájọ́ akéwọ̀n yìí ló ní àlè mẹ́ta mẹ́rin. Ìyàwó oníyàwó kọ́lẹ̀ yìí ń gbé kiri ni.
Ẹ má dá o.
N ò sọ pé tí mo yọ àtọ̀gá ẹ̀ ṣe da, ẹ mọ́ sì mí gbọ́.
Ẹ má sí Àkàndá gbọ́.
Ṣùgbọ́n ṣé kí wọ́n yọ ọ́ kù níṣẹ́ ńlọ́nà àbáyọ? Ṣé orí bíbẹ́ lóògùn náà orí ni?
Èmi náà fẹ́-
Ká ní májèlé ni wọ́n fi pa Túndé Thomas, ká ló lu mọ́gùn lára ìyàwó ẹ̀, ká ní wọ́n rán ayé assassins, ká ní wọ́n dìmọ̀ lù pa sébè kan, a lè pé kí wọ́n bẹ orí ìyàwó ẹ̀ pẹ̀lú MD.
Pé ká lọ pa. Ká pa gbogbo wọn.
Agreement láàrin ọkùnrin àtobìnrin ó ní dating tàbí relationship, ìbáà jẹ́ extramarital affairs.
Àlè yíyan ni ọkọ.
Afẹ́niláyọ̀ jẹ̀bi lọ́pọ̀ ìgbà o.
Bẹ́ẹ̀ni nà.
Bágbára oníyàwó ọ̀bá ti kánkẹ́, gbogbo ẹni ó fẹ́ arẹwà ló fẹ́ yọnu.
Bẹ́ẹ̀ni o.
Bọ́ jáde, ó ṣe bí gbogbo ayé ló ti fẹ́.
Àbí?
Bó rìnrìn àjò, ò ní fi ọkàn lélẹ̀.
Ò ní lè gbé
Bó rí pẹ̀lọ́kùnrin, ò ní nísinmi.
Wà lóde nù.
Ó ti wà bẹ́ẹ̀ látètè kọ́ ṣe.
Bẹ́ẹ̀ni náà.
Ṣe bẹ́ẹ̀ kà á nínú ìwé mímọ́?
Abẹ́ gbàgbé.
Wọ́n níyàwó, wọ́n ń lálè, wọ́n ń gbàyàwó, wọ́n ń pa ọkọ lóbìnrin kí wọ́n lè bá àjogún ìyàwó rẹ̀.
Bẹ́ẹ̀ni. Káàbọ̀.
Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Kò sí ní tójú òréré ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí títí ayé àìnípẹ̀kun.
Àbí? Ó ń bẹ. Ó ń bẹ ní- Ẹ̀sìn mi agbájá.
Ariwo rọ̀ kí la wá ń pa? Bẹ́ẹ̀ ni pé tuntun la dé sí tẹ̀rún pàdé òjò lọ́nà.
Ó yà mí lẹ́nu o.
Àìmọye ọmọ àlè láàrin àwọn ọmọ tẹ́ bí tẹ́ rò pé ti yẹn ni.
Ó pọ̀ jaburata. Bẹ́ẹ̀
Ìdènà tíyàwó púpọ̀ pẹ̀lú ọmọ rẹpẹtẹ àwọn òbí wa fi dá bó òbí mẹ́jọ tí wọ́n ní mẹ́rin kì í ṣe tiẹ̀, ọgbà kámú pé alihamudulilayi ń ò pasán.
Tẹ́tẹ́ bá- Bẹ́ẹ̀ para yín. Mẹ́rin yòókù kọ́. Ẹ pé lọ́gbọọgba ni.
Rẹ lọ́jọ́ lójó kì í ṣèmi. Irú ẹ̀ tí mo lè fi ṣàkàwé kì í ṣogún. Wọ́n kàn bírèfù méjì péré nú ẹ̀ kí n tó sọ àṣírí ikú tó pa Túndé Thomas fún ọ tó fi mọ̀ wípé ẹni ọgbẹ́jọ ẹnìkan tó sọ̀pánù, bó bá gbọ́ òdì kejì, yóò tún ọ̀pá ẹ̀ mú padà.
Mo jẹ́rìí ẹ̀. Kọ́ bá kàn yẹ́bẹ́. Pé kí ni ọjọ́? Àgbà òṣìkà ní.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Káàbọ̀ Balógun.
Mo rí lé mo róde, kì í jẹun àwùjọ tì.
Mo jẹ́rìí ẹ̀.
Mo ti rìnà títí, mo ti bá buké nbi títí ń fapá sí tán.
Hey. Kí ló ń wá ká?
Mo bá rárá níbi tó gbé ń gorí àròkó tó lè fi ọ̀ sọ́bẹ̀.
Olódùmarè.
Ìrírí ló sọ mí dàgbò òpìtàn. Mo parí ètò orí rédíò mi kan tán nílùú Èkó lọ́jọ́ náà lọ́hùn ni. Bí mo ṣe ń dá ẹsẹ̀ jáde lẹ́nu géètì rédíò yẹn, bẹ́ẹ̀ ni woman kan pè mí. "Hello sir."
Hello.
"Ẹ kú ètò òní sà o.
Oh.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Bá mi.
Mo mà fẹ́ sọ̀rọ̀ kan fún yín ní sà.
Báwo?
Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn fún mi nímọ̀ràn ní abala ìkórìtà kò yé mi.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe.
Ṣé nọ́mbà yín nìyí mà? Mi ń bá délé, ń ó pè yín padà kí n lè láǹfààní àti kọ̀ǹkan lẹ̀."
Kí n gbọ́ yín dáadáa.
Ó ní "À, ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún yín yóò ti dé, mi ò dẹ̀ ní láǹfààní láti sọ nǹkan kan mọ́." Ókè, mo bá padà sínú ọgbà. Mọ̀ wí mọ̀ wí, àwo wọn lóde òfófó.
Káàbọ̀.
Mọ̀rọ̀mọ̀rọ̀ àwo orógùn ọkà. Wúmà yìí bá kó àròyé palẹ̀, ó bímọ méjì. Ọ̀kan ní ti ọkọ ẹ̀, ìkejì ọmọ oṣù 8. Èyí àkọ́bí ọmọ ọdún 4 kì í ṣe tiẹ̀. A ó manage, kí ló dé?
Bó lẹ ti ṣe?
Kò sí ibi títí ń kọ́ṣẹ́. Ìní ṣọ́ọ̀bù guy yẹn wà. Wọ́n ríra wọn, dẹnu kọra wọn. A máa lọ sílé guy yẹn ní gbogbo òpin ọ̀sẹ̀ pẹ̀lú èròǹgbà wípé àwọn máa fẹ́ra wọn lé lọ́jọ́ iwájú.
Pé kí ni ọjọ́?
Ó wá di àkókò ọdún kérésì kan, ìyàwó lọ ìlú wọn láti lọ rí báwọn òbí tiẹ̀ sọdún.
Ó lọ sọdún.
Ọba rí ẹ̀kọ́ àtijọ́ ẹ̀ kan, ìyẹn ex-boyfriend yẹ kó tó di pókó lábúlé àyìn ojú tó ti mọra rí kò lè pò ń mọ́ ni mọ́.
Ex-boyfriend. Mo wí bẹ́ẹ̀ náà. Ló bá tún mú. Olódùmarè.
Wọ́n bá gbé nǹkan sí nǹkan, Dèkó padà ló bá fẹ́ra kù. Ọlọ́run sì wá májá egbò mú un lórí.
Yóò fi ṣẹ̀sín.
Kò sẹ́yún rí, kò sì mọ bó ṣe lè fi lọ. Tọ́ra yóò béèrè wípé ṣe bẹ́ẹ̀ fẹ́ fẹ́ra yín ni?
Àbí?
Tòyún ṣiṣẹ́ tó ṣe é jẹ́ ńlọba kúkú fèélẹ̀.
Kí ló tún fẹ́ fi ṣe?
Ó gbé fárákùnrin ọ̀hún. Ọ̀gbọ́n nǹkan tó sọ tó fọwọ́ tọ́ mi lọ́kàn ni.
Kí ló wí ọjọ́?
Ó láàánú ọkọ mi sì ń ṣe mí bí ṣe ń sáré kiri lọ́jọ́ ìkómọ lórí ọmọ tí kì í ṣe tiẹ̀.
Pé wọ́n kò ní.
Lẹ́yìn oṣù 4, ó rí gbọ́mọ kí àwọn òbí ẹ̀ ó rí ẹkú àtijọ́ ẹ̀.
Ex-boyfriend.
Yẹ́ sì mọ̀ wípé òun lòún lọ́mọ.
Pé kí ni ọjọ́?
Tọrọ kakuléètì déètì tí àwọn méjèèjì ríra wọn.
Ló bá ṣe rẹ́gí.
Wọn máa pera wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó kọ́kọ́ tiẹ̀ fẹ́ jiyàn kíyẹn ó tó fi agídí lé e pé wọ́n sọ fún màmá àti bàbá rẹ̀ o ń ta ṣèkélé fi jó gbogbo ayé ọmọ láì fọ̀rọ̀gùn torí àkókò.
Pé kí ni? Pé ni mo lọ. Tí lè fi-
Ọmọ pé ọmọ ọdún 4, ìyàwó ti change nọ́mbà kí guy ọmọ bá ní access sí i mọ́.
4 gbáko. Ó kọ́ ti connection.
Tó ń gbìyànjú, ó rí nọ́mbà rẹ̀ tuntun gbà padà lọ́wọ́ àbúrò rẹ̀. Ọjọ́ tó máa kọ́kọ́ pè é, tọkọtaya lọ́jọ́ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Káì.
Bó ti gbé fóònù, ọjọ́ wo ló máa wá gbé ọmọ mi kí mi lọ́gbọ́?
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ó ní wrong number. Ọba kọ́ tiẹ̀. Ìyẹn pè padà. But
Àmọ́
ọkọ ti já fóònù gbà mọ́ ẹ lọ́wọ́. Ó fẹ́ fìbínú sọ̀rọ̀ sí onítọ̀hún pèsè bí wọ́n ti sọ pé wrong number ní kí ló tún kù.
Abẹ́sí Pé kí ni ọjọ́?
Èrò tiẹ̀ ní wípé àwọn tí máa ń pe wrong number, ṣùgbọ́n tí wọ́n bá ti gbọ́ voice obìnrin, wọ́n á ní àwọn fẹ́ dá obìnrin ọ̀hún mọ̀.
Àmọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àwọn mind láti mọrú obìnrin yẹn.
Ewo.
But
Àmọ́ ọjọ́ àkàndá.
ẹni tí ń wá ẹni tó jẹ̀yà ẹ̀ lówó lọ, ṣùgbọ́n tó pàdé ẹni bàbá rẹ̀ jẹ lówó lọ́nà.
Rẹ́gí ṣe rẹ́gí.
Ohun tí ọkọ rò kọ́ ló bá.
Rẹ́gí ṣe
Ohun tí ọkọ sì gbọ́ ni pé sọ fún ìyàwó rẹ̀ pé kó bá ń gbé ọmọ mi.
Pé kí ni ọjọ́?
Kí lẹ rò pé yóò ṣẹlẹ̀?
Wàhálà dé.
Ẹ̀ ń sùn tí oyún ọmọ àlè fódìdí oṣù 9.
Tọ́jú ẹ̀ fọ́dún 4.
Orí yín ọ̀kọ̀ọ̀kọ̀ laago léraléra.
Gbangba.
Ẹbí ìyàwó léèrè ṣe ní gbọ̀n pẹ̀pẹ̀ bí ewé jóbè, ọpọlọ yín ọmọ flashback.
Ọlọ́run.
Èkejì nítorí àkókò, ìlú Ìkòròdú ló ti ṣẹlẹ̀.
Kọ́ àkàndá.
Ìyàwó pásítọ̀ bímọ mẹ́rin, mẹ́ta tó gbẹ̀yìn ti kwaya mástà ni.
Káàsà.
Ló bá sọ ìyàwó pásítọ̀ yìí di ATM.
Olódùmarè.
Ojoojúmọ́ owó ni. Ọjọ́ tí ó bá ti rówó mọ́lẹ̀ ni yóò halẹ̀ mọ́. Nígbẹ̀yìn gbẹ́yìn, ọjọ́ tí daddy mọ̀ ló ní stroke ni mo ṣe ní kárí ayé aṣọ oníṣúgà ni.
Pé kí ni àkàndá?
Kò sí tí ò ṣẹlẹ̀ rí, àríru eléyìí rí.
Ó ti ṣẹlẹ̀ tipẹ́.
Àfi ń dẹ́rù bara wa lásán ni o.
Kò sí tuntun lábẹ́ ọ̀run.
Tó àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tíjò.
Kábíyèsí.
Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Bọ́lá bá gbọ́ kí bá- Olódùmarè.
Ọ̀ọ̀nì wàràkà fẹ́ gédé. Ọ̀kan sánmọ̀lá wàyé tí kẹ́kẹ́ ọ̀gbọ́dọ̀ gbé.
Tí gbangba ṣe gbangba.
Fún méjì ọ̀gbọ́dọ̀ fèrò ló gbá.
Ọmọ yóò ṣe kedere wọ̀nyí.
Òótọ́ kodoro délẹ̀. Purọ́purọ́ kú, ó kú sójú eérú.
Ọlọ́run bá ń gbọ́.
Sìkàsìkà kú ọ̀nà sẹ̀sáàrò. Olóòótọ́ nìkan ní kú sínú pósí idẹ.
Níyídíyídí.
A sì fi ẹ̀yìn tí sẹ̀gí ilẹ̀kẹ̀.
Ó ti rí.
Ìkíní kọ́kọ́ kú ìgbanilé kì í kànga.
Káàbọ̀ ọ̀rọ̀ mi yàn.
Ìké pabì ó dúdú, ọ̀dàlẹ̀ pabì á sí ọ̀gọ̀gọ̀. Yánmẹ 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 pẹ́kẹ́.
Ọtún gbọ́mọ̀ dìde kọ́.
Ẹkùn olókèrèwé jérò.
Kábíyèsí o.
Ọ̀tọ́ bọlé famọyọ. Òrùn kò yànmùyànmù ọ̀fẹ́ sọ̀rọ̀.
Ọtún gbọ́mọ̀ dìde.
Kí ló pa Túndé Thomas gan? Ìgbà wo ló discover pé àṣemáṣe ń lọ láàrin ìyàwó ẹ̀ pẹ̀lú ọ̀gá ẹ̀ lẹ́nu iṣẹ́?
Pé kí ni ọjọ́? Ọdún wo sọ́dún wo?
Túndé lọ́lọ́mọ ni àbí Adam Nuru lọ́lọ́mọ?
Ìyẹn
Òótọ́ ìwo nínú ẹ̀ ní ọ̀hán sẹ́yìn? Ta ni Túndé Thomas tí gbogbo ayé mọ̀ sí Túndé Gentle?
Ta ni ń jẹ́ bẹ́ẹ̀ Túndé Gentle.
Wọ́n gbé e lọ́jọ́ 11 oṣù kẹjọ ọdún 1975.
1975.
Ọmọ ọdún 55 ni. Banker ni.
Banker ló.
Associate director ní GDL Nigeria. Heart failure ló pa á ní December 15 ọdún 2020.
Lọ́dún tó lọ.
Wọ́n sin òkú ẹ̀ ní December 31st 2020 bákan náà.
Wọ́n ìka gbọ́ ọdún.
A very agile and hardworking man.
Wọ́n ló ní sùúrù.
He specialized in investment, corporate, commercial and retail banking.
Káàbọ̀.
Ó ti ṣiṣẹ́ pẹ̀lú Oceanic Bank rí ní 2012.
Oceanic Bank.
Ó ṣiṣẹ́ as the head of a trade and finance yẹn ní finance ní Enterprise Bank kó tó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí director of deals and origination at Weiji Capital lọ́dún 2014.
Níbo tó ní? Ewu o.
Ṣùgbọ́n lọ́dún 2015 ni wọ́n gba Túndé Thomas gẹ́gẹ́ bí.
Chief Operator Officer ní GDL Finance. October 2020 ló di Assistant Director ní GDL Nigeria bákan náà. Ni pé ìyàwó ẹ̀ lọ sọ fún un pé kì í sòun lòún bí àwọn ọmọ méjèèjì fún o.
Irọ́ paraku.
Òótọ́ tó wá hàn gbangba ni pé ìyàwó ẹ̀ tí ń jẹ́ Moyọ̀ àti Adam Noro tí ń sọ̀gá ẹ̀, àwọn méjèèjì ń fẹ́ra wọn.
Sáwọ́ ọjọ́. FCMB boss.
Túndé fẹ́ràn ìyàwó ẹ̀ gidi, ó nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀ bí ojú, gbogbo ohun tó ní nífẹ̀ẹ́ ń kẹ́ wọn, kò jẹ́ kí nǹkan kan jẹ wọ́n níyà.
A tún máa gbé ẹ lọ.
Iléèwé tó níye lórí wọn ń lọ. 2017 nìkan nìkan ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Túndé gbọ́ pé ìyàwó òun ó ń jáde pẹ̀lú ọ̀gá ẹ̀ níbi iṣẹ́. Ńbẹ̀ ló ti ní depression. Ìyẹn ló lead sí rọpárọsẹ̀. Àbọ̀dé stroke ní òjé èèyàn mọ́.
Láti ìgbà náà.
Kì í ṣe ìyàwó ẹ̀ lọ sọ wípé òun kọ́ ló lọ́mọ.
Òun kọ́ ló sọ.
Bọ̀tì ojú láì nírú, ẹnu láì níyọ̀, ẹni ó bá ti rẹ́ ẹ̀kẹ́ ìyàwó ọdẹ, ó yẹ kó mọ̀ wípé ọ̀kan láti tóbi jù kan lọ fún ẹran jíjẹ.
Àmọ́ ọjọ́ àkàndá. Ó ti jẹ́ jẹran pa.
Àwọn ọmọ òun ò fìbì kankan jọ Túndé o. Ó dúdú, àwọn méjèèjì ló pupa.
Pupa yoyoyo.
Òótọ́, èèyàn pupa nìyá tó bí wọn.
Pé kí ni?
Bọ̀tì ó máa mọ̀ mú nǹkan kọ̀ọ̀kan lára bàbá ẹ̀.
Àmọ́ ọjọ́
Wọ́n jọ Adam Nuru jù Túndé Thomas lọ.
Olódùmarè.
Mi ò sọ pé Adam Nuru ló lọ́mọ o. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ Túndé ti sọ, Bọ́láńlé Cole, kò sẹ́ni tírú ẹ̀ ó ṣẹlẹ̀ sí tí ò ní bara jẹ́ pé ìyàwó tá a fẹ́ sùn lọ́kà, ìyàwó tó bọ́mọ méjì fún ni, ìyàwó tá a fẹ́ràn bí ẹ̀mí, tá a fi gbogbo nǹkan tẹ́ lọ́rùn, ó nífẹ̀ẹ́ ìkọ̀kọ̀ pẹ̀lú ọ̀gá ẹ̀ níbi iṣẹ́.
Bẹ́ẹ̀ni náà. Tá a sanwó orí ẹ̀. Náà. Kí ló dé?
Ọjọ́ tí Túndé Thomas ti mọ̀ ni ò ti jára ayé mọ́.
Inú Túndé
Ìrònú àti ẹkún ojoojúmọ́ ni mo ṣe ní ẹ̀kọ́ ń bẹ nínú ẹ̀, ìrírí ayé kúnú ẹ̀ dẹ́mú.
Pé kí ni ọjọ́? Dẹ́múdẹ́mú.
Nírú èyí bá ṣẹlẹ̀, ṣe là á kọ́kọ́ fọkàn rẹ̀ ní balẹ̀ o.
Bẹ́ẹ̀ni náà.
Bí bẹ́ẹ̀ bá kọ́, ń tó ṣẹlẹ̀ sí Túndé ni yóò ṣẹlẹ̀ sí olúwa rẹ̀.
Ká
Ìyàwó tó torí ẹ̀ kú ń bẹ láyé, ẹni tí ń yàn ìyàwó ẹ̀ lálẹ́ máa ń bẹ láàyè kò régbè kan.
Tí ó máa ṣayé. Ọ̀nà wà láyé.
Ẹni ó kú ni tiẹ̀ gbé ni mò ń sọ fún ọ.
Ọlọ́run bá ń gbọ́.
Túndé ni ò tètè pack ara ẹ̀ papọ̀, bóyá torí kò rí ìrírí ayé rí, because nǹkan smooth fún ni kó tó dépò tó wà o.
Bẹ́ẹ̀ni náà.
Kò jẹ́ kó rí òdì kejì ayé rí.
Pé báyé ṣe nípa tó.
Ṣe pé kò tiẹ̀ gbìyànjú rárá, ó gbìyànjú. Adìẹ làágùn, ìyẹ́ lógún yẹ́ bòógùn o.
Ìyẹ́ wọn- Tí ò dá bómi ara.
Ó ti ń sarajọ lẹ́yìn ìtọ́sàn nínú stroke. Àwọn méjèèjì ti ń gbé lọ́tọ̀ọ̀tọ̀ nígbà yẹn. Ìyàwó ti relocate sí Amẹ́ríkà pẹ̀lú àwọn ọmọ. Láti December 2017, Túndé a máa lọ wo àwọn ọmọ dáadáa ìyẹn lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
L'Amẹ́ríkà
A sì máa bá wọn sọ̀rọ̀ lórí fóònù. Bọ̀tì ìgbọ̀nsẹ̀ kínkín ní tí àwọ̀ ọbẹ̀ gbẹ̀gìrì.
Àmọ́ ọjọ́.
Ẹ wo ẹja àánú kò ká máa jẹun lọ.
Lójoojúmọ́.
Bójú bá kó ọkàn ń kọ́ o.
Ọkàn ń kọ́.
Túndé náà ti ń gbìyànjú, ó ti wà nínú another relationship tí mo gbọ́ pọ̀ wà nínú oyún lọ́wọ́.
Ó ti move on.
Ọjọ́ 26 oṣù kejìlá ọdún 2020 ni wọ́n fẹ́ lọ mọ àwọn òbí rẹ̀ kí Túndé ó tó jáde láyé lọ́jọ́ 15 oṣù kejìlá kan náà.
On the 16.
Wọ́n ti ń gbèrò láti lọ ra nǹkan tí wọ́n máa kórè lé àná.
Káàṣà.
Bọ̀tì kọjọ́ ó tó pé, Túndé Thomas gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra.
Àmọ́ ọjọ́. Ewu o. Káàṣà.
Ó dé láti ibi iṣẹ́ lọ́jọ́ yẹn ni o. Stọ́ọ̀bù ẹ̀ ní gùn ló ṣubú, níbẹ̀ náà ló sì kú sí.
Olódùmarè.
Autopsy ló sọ wípé heart failure ló pa Adam Nuru kọ́ ló pa o.
Pé kí ni? Àbí?
Ìyàwó ẹ̀ Mọ́yọ̀sí kọ́ ló pa, Depression ló pa látàrí ìrònú ojoojúmọ́ pẹ̀lú ẹkún àsùn dàbọ̀.
Òun kọ́ pa. Ló pa Túndé.
Àwọn ẹbí Mọ́yọ̀ ní Túndé ló làwọn ọmọ méjèèjì o.
Pé kí ni?
Wọ́n lòun àti Túndé ò fìgbà kankan kọra wọn lẹ̀, ṣùgbọ́n fún ìdí kan tàbí kejì wọn ò gbé papọ̀ mọ́.
Òkú òkú lè wí.
Kódà wọ́n ní wọ́n ti ń gbìyànjú láti parí aáwọ̀ tí ń bẹ láàrin wọn.
Abẹ́rẹ́ nǹkan.
Wọn ò já ìwé ìkọ̀sílẹ̀ fúnra wọn. Èyí ó wù kó jẹ́, Túndé Thomas ti lọ sinmi, wàhálà yóò sí mọ́.
Ó ti rẹwà jàsà. Bẹ́ẹ̀ni.
Bọ̀tì ìrìn adájọ́ aké òwò ẹjọ́ dá o.
Àmọ́ ọjọ́. Jẹ́ sọ bí kójú Jẹ́ gbọ́.
Ẹ̀yin tí ń bú ọ̀gá Mọ́yọ̀ Adam Nuru, àìnírònú pẹ̀lú àìláròjinlẹ̀ oníyọyín lẹ́nu o.
Kí ló dé?
Òun kọ́ làkọ́kọ́ tí ọmọ bọ́mọ abẹ́ ní nǹkan pọ̀.
Ó pọ̀ jaburata.
Ojú kìí rí arẹwà kọ́mọ́ kì í wọ̀ fún sìnrìn tẹ́ lọ́rùn àtàdélébọ̀ àtọlọ́mọge kò síbi tí a kì í ti káàdì alẹ́ o.
Oní òní tẹ́. Tó lójú kòkòrò. Bẹ́ẹ̀ni.
Àwọn pásítọ̀ gan ṣerú ẹ̀, kò yọ àáfàá sílẹ̀.
Àbí?
Gbogbo wa ló lè ẹni ilẹ̀ bá mọ́ bá nìkan bàrà wò.
Ó la níní.
Kò sí ní tí ó ṣẹlẹ̀ rí lábẹ́ ọ̀run. Ọmọ tó wọ́ nìkan ló burú díẹ̀. Eléyìí ló fi hàn wá pé wọ́n ti ń bára wọn bọ̀ tipẹ́ kí.
Pé kí ni ọjọ́?
Kí Mọ́yọ̀ ó tó ṣègbéyàwó, wọn ti ń fẹ́ra wọn.
Káàsà.
Mọ́yọ̀ ti wọlé ọkọ, ó sì tún tẹ̀síwájú.
Kí ló dé?
Ẹ máa ṣe pé kọ̀mẹ́rin tó lóyún ń bẹ̀rẹ̀ ni.
Kò lẹ́bi.
Ṣùgbọ́n kí ló dé tó fi sílẹ̀?
Kí ló fà á gan?
Wáì tó fi jẹ́ ó pé méjì? Ṣé kò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ rárá ni?
Àtọ́.
Wáì tó ṣègbéyàwó pẹ̀lú rẹ̀? Kí ló dé tí Túndé ò fúnyàwó rẹ̀ lóyún?
I wonder.
Àbí ṣe ní sẹ́ tí Túndé sọnù? Mọ́yọ̀ nìkan lọ́mọ tí ń ṣe, ọmọ irúfẹ́ game tí ń play, ọmọ ń tọ́ fẹ́, ó sì mọ ọ̀nà láti achieve ẹ̀.
Ó sì ti play báyìí. Ó ti fìrònú parẹ́.
Ohun tó sì wù ú ló ṣe. Ohun tó sì wù ú ló ṣe.
Ó wù ú ni.
Ẹ̀tú okùn kú lọ́rùn managing director.
Ṣé ń gbọ́?
Tó bá ti sọ fún Mọ́yọ̀ pé kó yọ oyún dànù ńkọ́?
Tí ìyẹn kọ̀ tí ò yọ.
What if tí Mọ́yọ̀ ò bá wí fún un, kó jẹ́ pé ńgbà tó gbé mọ nìkan ló tó rí pé àwọn ọmọ jọ òun?
Ọlọ́run ṣàánú.
Ọlọ́run ọba nìkan ní dájọ́ àfihàn pínran.
Ó ní o.
Òòṣà òkè wáìdù nìkan ló ń mójú amókun sí ká.
Yásàmọ́dù. Ọba arílẹ̀-èdè.
Oore kan ṣoṣo tí ẹbí méjèèjì lè ṣe fún wa pẹ̀lú àwọn ọmọ méjèèjì ni pé kí wọ́n jẹ́ kárí àbájáde sí DNA fún àwọn ọmọ láti wẹ àwẹ̀ mọ́, nítorí ọjọ́ iwájú ni o.
Pé kí ni? Bẹ́ẹ̀ni.
Ó ṣeé ṣe kó jẹ́ Túndé lọ́lọ́mọ.
Àbí?
Àwọn ọmọ lè jọ ìyá wọn, wọ́n lè má jọ bàbá wọn ní tòótọ́.
Ó possible.
Ọkàn ẹbí Túndé ò lè balẹ̀ bó bá sì jẹ́ Adam Nuru lọ́lọ́mọ. Ẹbí Túndé Thomas ó lè gba kámú pé òfu ẹni kì í ṣe ẹlòmíràn.
Wọ́n lè mọ́kàn kúrò
Já lóore àwọn ti gbà fọ́lọ́hún. My dear brothers and sisters, ọjọ́ tètè ṣe DNA kó tó pẹ́ jù.
Etí ẹ̀ mélòó? Torí sórí ni o.
Bọ́ ọba ti ń suspect ìyàwó ẹ̀ tàbí ìyàwó rẹ̀ nìkan ní ń gbọ́ bùkátà nínú ilé, kò sì complain rí, ó sì mọ̀ pé iye tí ń ná ó ju iye tí ń wọlé fún lọ.
Tètè yá sí.
Bóyá ìyàwó tiẹ̀ ń tajà ní gáréèjì o, má bínú sí mi. Ọjọ́ tètè wo àwọn ọmọ rẹ wò dáadáa.
Wọ́n wọ́n
Sí ọ̀gá àwọn agbèrò tí ìmọ̀ bọ́ bó ti bí jẹ́?
Ọ̀rọ̀
Ṣé ìwà àtiṣe wọn ọ̀jọ́ tó máa lè rẹ tíyàwó rẹ ń ṣe fàyàwọ́, kọ́sítọ́ọ̀mù ò sì mú un rí.
Ó lè jábí kọ́gbọ́n. Tó ń gbọ́.
Gbogbo ọmọ ilé rẹ, ọjọ́ tètè máa wojú wọn.
Wọ́n wọlé ọ̀kọ̀ọ̀kan.
Bóyá lájàpá níyàwó tiẹ̀, a máa lo ọjọ́ 2 3 lọ́nà oko. Nbí orun bá bá wọn sí ni wọ́n ń sùn.
Ibẹ̀ náà sùn.
Ó nìkan àti dẹ́rẹ́bà lásán.
Òtútù àti mọ́ mú lóru o.
Èmi ò sọ pé gbogbo wọn ni dírẹ́fà ń fẹ́ o.
Èmi náà sọ bẹ́ẹ̀,
Bọ̀tì ọkọ mọ̀ ni mò ń wí.
Ewu o.
Wọn a máa fẹ́ ni tí wọ́n ń rajà oko lọ́wọ́ rẹ̀, bóyá torí kí wọ́n lè rọpò.
Wọ́n lè tẹ́ wọn.
Àkàndá, mo ní ṣé nọ́ọ̀sì níyàwó tiẹ̀?
Sisi nọ́ọ̀sì.
Àbíyàwó tiẹ̀ ń ṣiṣẹ́ ní báńkì? Àbí ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ńlá kan?
Kábíyèsí àbí kọ́gbọ́n.
Ṣé choir mistress níyàwó yín sà? Iṣẹ́ rẹ̀ jẹ mọ́ travelling, ẹ̀kọ̀ọ̀kan ló ń wálé.
Ó sì lè-
Business ojoojúmọ́ kò jẹ́ kó gbọ́ tìyàwó tiẹ̀. Ìyàwó ń bẹ nílé, ìwọ ń bẹ lókè òkun, tàbí ìwọ ń bẹ nílé, tàbí ìyàwó rẹ̀ ń bẹ lókè òkun.
Káàsà. Tọ́lọ́.
Wọ́n jẹ́ tètè ṣe DNA. Ìyàwó rẹ̀ bá jẹ́ olóṣèlú, ìyàwó rẹ̀ ń lo nǹkan ọ̀ṣọ́ tó ju agbára rẹ̀ àti tiẹ̀ lọ.
Táwọn Ó yọ kí-
Bí ọmọ rẹ̀ ọba ti fi bì kankan jọ tí ó sì jọ̀yà ẹ̀, ìwà rẹ̀ kankan kò sí lọ́wọ́ ẹ̀. Bóyá àìmẹ́rin ọba gbìyànjú DNA o, tàbí kó o wí fún un pé ó lóró ìdílé kan tẹ́ ẹ máa ń ṣe láti mọ ojúlówó ọkọ.
Pé kí ni ọjọ́? Kẹ́ ẹ mú ìyá.
Tó bá ti káyà sókè, ìwọ kọ́ lọ lọ́mọ o.
Kó tètè-
Bọ́ bá ti lóun ò lè fi wọ́n lẹ̀ rí díòsà, ọmọ rẹ kọ́.
Tó bá sì ti mọ̀, má káyà òkè.
Bọ́ bá ti lóun ọ̀ráàyè lọ́jọ́ ẹ bá fẹ́ lọ, ìwọ kọ́ lọ lọ́mọ o.
Má parẹ́. Life goes on.
Ó lè dàbí eré, ó lè dàbí àwàdà, òótọ́ ni.
Ọlọ́ba ń gbọ́.
Àkàndá ń ó kéde ọ̀rọ̀ mi bá kọ̀.
Mo jẹ́rìí ẹ.
Ẹ mọ̀ mí, mo tún lè fààyọ nígbàkúùgbà. Ẹ má fi ṣègbénú. Ẹ̀yin olólùfẹ́ àti àyànfẹ́ mi, ẹ ní láǹfààní sí audio mi mọ́ lórí WhatsApp, YouTube àti Facebook nìkan ni.
Nílé lóko. Nìkan sọ.
Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò.
Facebook. Àwíkòǹkò.
Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò live.
Bá ti mọ̀ ṣe o.
Tẹ́ bá wá ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá mi sọ nìkan, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +1 331 888 2144, +1 331 888 2144.
WhatsApp only. +1 331 44. +1 331 44.
Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú.
Àwọn ó sapá tiwa.
Ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́.
Mo gbọ́dọ̀ àmì mi.
Àjùwà ṣe o.
Àṣẹ o.